So these are real. These are real. Òun lélẹ̀ bẹ́yẹn. So that's it. So now it's time to. Hello guys. Èní a fẹ́ bá àwọn àǹtí wa ṣe irun. So ó ti ń disturb pé wọ́n mi stretch it, stretch it. Mo ní no, I cannot stretch your head until I get straight kíní kan spray, blow dryer protection, yeah, blow dryer protection spray. So òun nílẹ̀ ẹ ti rí kíní ó póríṣi méjì. Eléyìí ní ìsìn tá a bá fẹ́ kí irun ẹ̀ dry, ẹ ti rí àmì tá a bá fẹ́ dry irun pẹ̀lú machine, pẹ̀lú ọlọ́run gbé fún yẹn kúrò pẹ̀lú eléyìí. So we got this. Then tá a bá fẹ́ straight ẹ̀, tá a bá fẹ́ stretch ẹ̀ pẹ̀lú eléyìí, we go for this. Huh? So òun ní ẹ máa ti rí ọ́n ti yà síbẹ̀, ẹ ti rí bẹ́yẹn, wọn náà yà síbẹ̀. So that is what we want to do today. So before we go, so this for this and the other one for this. Ẹ lè rí ní any market, okay? So before we start, you have to spray. I think you guys can see very well. You have to spray this one first. I've already washed the hair yesterday. So to protect the hair, so that kò ní máa jẹ́ kó ó máa já téèyàn bá ti ń ṣe. So I've already used this one. Then this is our hair blow dryer. So guys, we are finished. Sorry. Oh, we are finished comb the hair. See the hair. N ti rí bẹ́yẹn. So only àti comb ẹ̀ tán bẹ́yẹn. So now ó kù ká stretch ẹ̀ ló kù bẹ́yẹn. So it's time to stretch it. Let me hold my let me do my clothes very well so that I bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yẹ lọ jẹun. So, oh, We have already combed our hair finish. You see. Now we have so these are real. These are real. On the so that's it. So now it's time to stretch, stretch, stretch the hair. Only straight here. So now I already used this one finish. Mama, we'll be working on this set by set la máa ṣe. Set by set. So this is the first set. Máa dá sí méjì. Ah, ní bùkún tóbi jù so that I think you can see it. I think you can see it. Let me bring my camera. So then we need this hair protection spray. It's hair protection spray. So you need it, get it. You can get it in Amazon, you can get it anywhere. So I'm checking the way you're going on that.
Ah, ah,
It's hurting you?
Yes.
Oh, yeah, bend your head like this.
So mommy can see what she's doing.
Sorry guys, kò mọ́ra ni o. So a ṣe máa ṣe gbogbo ẹ̀ ní títà tó máa parí ẹ̀. So this is it.
Bá ṣe máa spray sí nìyẹn, so a lè protect irun yẹn for damage, kó má bàa máa já. See? So this it. So àwọn trim ẹ̀ tíntìntìn. Àwọn tíntìntìn báyìí. Ah, scissors mi ò ṣiṣẹ́. Bí ẹ̀sán bá wá scissors mi ò bá tán. Scissors bá yarí o. Yéè. Ah, irun lásán kò lè gé, imagine. So I got another scissors. Kéde náà yà ṣiṣẹ́, gbogbo scissors ilé wa ti kú tán. Ẹ ti rí. So I'm just trimming it small small. So this is how we be doing it. So this is how I'll be doing it. Bá ṣe máa ṣe níbi tá a fi máa parí gbogbo ẹ̀ tán. Bó ṣe wà yìí, guys. Irun wa maybe two times in a year or one times in a year la máa ń retouch. So eléyìí tí mo bá wọn stretch yìí, maybe 3 years ni mo ti bá wọn stretch ẹgbẹ̀yìn. Yeah. Ni mo rántí pé mo ò fi sí gbogbo last month rárá, I mean last year, even though just
Ṣé ti retouch wọn yẹ?
Mo ti retouch wa ní irun ẹni, a ti retouch ní last December now. Last year.
Ṣé ẹ̀yin yìí ni?
Hmm?
Ṣé ẹ̀yin nìyẹn?
Mo ní no year ìkọ́ now. Mo ní two times in a year mo ní láti sọ, or once. So this is it. Bá a ṣe máa ṣe gbogbo ẹ̀ títí tá a fi máa parí ẹ̀ nìyẹn, guys. So àti fẹ́ ṣe tán, is about to finish. So this is the hair. So you can see how I'm doing it. So then, small, I want trim ẹ̀ díẹ̀ díẹ̀. So.
Last one. So a ti ṣe tán o. Ẹ̀yin tẹ́ bá ti bá wa like, bá wa like, bá wa share, bá wa comment sórí follow, ẹ bá wa subscribe. So this is it. So this is the finishing. I think you guys can see. So this is it. Wọ́n ṣe máa gbé lọ school Monday lélẹ̀. Tomorrow is Monday. So that's this is it. So now we stand up small. So this is the finishing. I've already trimmed the hair. You can see. Let me just sorry. So I've already trimmed, trim, trim. Yeah. So yeah, sit down. So we don't have much to see. See? You like it? You like what you see? You like what you see? Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa subscribe sí
Follow Family.
Bye.